Èèyàn ń ṣèkéde nǹkan tí ò bá ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀. Téèyàn bá ń sọ nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, ìyẹn ni pé à ń sọ àsọtẹ́lẹ̀ nìyẹn. Àsọtẹ́lẹ̀ náà ń pè yẹn, ìyẹn ò ń ṣèkéde. Ìkéde ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀, ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀. Nítorí náà, ẹni tó bá ń wàásù ìhìnrere Kristi, ìyẹn ni pé ẹni tó ń wàásù fún ẹlòmíràn kẹ́ni yẹn lè di ẹni ìgbàlà. Kí ni nǹkan tí ẹni yẹn ó sọ fún ẹlòmíràn? Òun ni pé yóò ṣe ìkéde àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ti ṣẹlẹ̀. Kí ni àwọn ìṣẹ̀lẹ̀ yẹn? Ẹ jẹ́
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa tó pọ̀ jáǹtìrẹrẹ. A dúpẹ́ nítorí àánú tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ń ṣe nípasẹ̀ ẹ̀mí yín nínú ayé wa. Olúwa, a gbàdúrà pé bá a ṣe ń lọ nú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ la ọ̀rọ̀ yín yé wa o. Ẹ ṣí wa ní ojú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí okun àti agbára tó ń fi ọ̀rọ̀ yín ṣe bùgbé, tó ń fi iná ọ̀rọ̀ yín ṣe bùgbé, Olúwa, ẹ jẹ́ kó jẹ́ tiwa. Ká lè dúró ṣinṣin nínú ìfẹ́ yín, ká sì lè rìn ní ọ̀nà yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ẹ rántí pé nínú ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan tí mo sọ fún wa òun ni wípé ìwàásù ìhìnrere Kristi ó ní í ṣe pẹ̀lú pé kéèyàn máa sọ nípa àwọn ìṣẹ̀lẹ̀ kan pàtó. Kí ni ìṣẹ̀lẹ̀ tí à ń ṣe? Nítorí pé à ń ṣèkéde ni, a rán wa láti lọ ṣe ìkéde ni. Ọ̀rọ̀ èdè Gíríìkì tí wọ́n ti ẹ̀ lò láti tí wọ́n fi sọ nípa pé kéèyàn máa wàásù, òun ni wọ́n ń pè ní kẹ̀rúsò. Sẹ́rí kẹ̀rúsò yẹn, àwọn tó máa ń lò ó ni pé mẹ́rin pé láyé àtijọ́ tí wọ́n bá rán èèyàn jáde, tí wọ́n bá rán àwọn akéde jáde láti lọ ṣe kéré o, kéré o, báyìí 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 ní nǹkan tó ń ṣẹlẹ̀ o, àwọn tí wọ́n máa ń lò fún nìyẹn. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní herald. Ìyẹn ni akéde, ẹni tó ń kéde nǹkan. Nítorí náà èèyàn ń ṣèkéde nǹkan tí ò bá ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀. Téèyàn bá ń sọ nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, ìyẹn ni pé à ń sọ àsọtẹ́lẹ̀ nìyẹn. Àsọtẹ́lẹ̀ náà ń pè yẹn, ìyẹn ò ń ṣèkéde. Ìkéde ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀, ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀. Nítorí náà ẹni tó bá ń wàásù ìhìnrere Kristi, ìyẹn ni pé ẹni tó ń wàásù fún ẹlòmíràn kẹ́ni yẹn lè di ẹni ìgbàlà. Kí ni nǹkan tí ẹni yẹn ó sọ fún ẹlòmíràn? Òun ni pé yóò ṣe ìkéde àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ti ṣẹlẹ̀. Kí ni àwọn ìṣẹ̀lẹ̀ yẹn? Ẹ já lọ sínú ìwé Kọ́ríńtì kìíní. Kọ́ríńtì kìíní orí 15. A ó rí nǹkan tí a pè ní àwọn ìṣẹ̀lẹ̀ tá à ń sọ yìí. Kọ́ríńtì kìíní orí 15, a ó kà láti ẹsẹ̀ kìíní. Ó ní, ǹjẹ́ ará, èmi ń sọ ìyìnrere náà di mímọ̀ fún yín, tí mo ti wàásù fún yín, èyí tí ẹ̀yin ti gbà, nínú èyí tí ẹ̀yin sì dúró, nípasẹ̀ èyí tí a fi gbà yín là pẹ̀lú, bí ẹ̀yin bá di ọ̀rọ̀ tí mo ti wàásù fún yín mú ṣinṣin, bí kò ṣe pé ẹ̀yin bá gbàgbọ́ lásán. Ó sọ mí báyìí, ó ní wípé òun sọ ìhìnrere náà di mímọ̀ fún wọn. Ó ní ìhìnrere yìí ó wá ń ṣàpèjúwe nǹkan tó ń ti ṣe nípa ìhìnrere yẹn. Ó ní ìhìnrere yìí òun ló ń ti wàásù fún wọn tẹ́lẹ̀ nígbà tó ń kọ́kọ́ wá sọ́dọ̀ wọn. Ó wá sọ wípé ìhìnrere yìí òun ló náà gbàgbọ́. Ìhìnrere yìí ló sì yẹ kí wọ́n ó dì mú ṣinṣin. Tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n gbàgbọ́ o, wọ́n á di ìhìnrere yẹn, wọ́n á dì mú ṣinṣin. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹta. Ó ní pé nítorí pé síwájú ohun gbogbo mo fi èyí tí èmi ti gbà lé yín lọ́wọ́, bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Sẹ́rí, ó ní pé ìhìnrere tó ń ti wàásù fún wọn o, ó ní ìhìnrere yẹn ló náà ti gbà. Ìyẹn ni pé òun tó sọ òun náà di ẹni ìgbàlà nìyẹn. Kí ni ìhìnrere tó náà ti gbà tó sọ wọ́n di ẹni ìgbàlà, tó sọ òun náà di ẹni ìgbàlà, tó sì ti wàásù fún àwọn ará Kọ́ríńtì tẹ́lẹ̀? Ó wá ń ṣàpèjúwe nǹkan tó pè ní ìhìnrere yẹn báyìí, nítorí pé ọ̀rọ̀ kan pàtó, ó ní àwọn ìròyìn kan pàtó tá à ń pè ní ìròyìn rere nínú tá a bá ń sọ nípa ìgbàlà. Kí ni ìròyìn rere yẹn? Ó ní wípé bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Ó ní pé bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Sẹ́yìn pé mò ń sọ wípé à ń ṣèkéde ni. Ìkéde yẹn sì lélẹ̀, ó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀. Ǹjẹ́ a wá rí ìṣẹ̀lẹ̀ yẹn báyìí? Kí ni ìṣẹ̀lẹ̀ yẹn?
Ìkíní, bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa. A ó rí i pé kò sọ pé bí Kristi ti kú nìkan, ó sọ pé bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Ó túmọ̀ sí wípé bí ikú Kristi bó ṣe kàn wá, bó ṣe kàn wá. Ó ní bí Kristi sì kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Nítorí náà, tá a bá ń wàásù ìrere Kristi, a ó sọ fáwọn èèyàn pé bí Kristi ti kú, ṣùgbọ́n a ní dákẹ́jẹ́ níbẹ̀ yẹn. A ó tún sọ fún àwọn tá à ń wàásù fún nípa bó ṣe jẹ́ pé ikú Kristi yẹn ṣe kàn wọ́n. Ìyẹn ni pé kí ló kàn wọ́n ń bẹ̀? Ó ní pé bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Nítorí náà, Paul sọ fún wọn nípa ikú Kristi, nípa gbèsè ẹ̀ṣẹ̀ tí Jésù Kristi san nípasẹ̀ ikú rẹ̀. Ṣùgbọ́n kò dákẹ́ níbẹ̀ yẹn. Ó sọ wípé nítorí ẹ̀ṣẹ̀ wa ni, nítorí ẹ̀ṣẹ̀ gbogbo wa ni. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ó ní pé tá bá wá wo ẹsẹ̀ ìkẹrin, ìṣẹ̀lẹ̀ mìíràn wo ló tún sọ tó tún ní í ṣe pẹ̀lú yẹn? Ó ní pé àti pé a sìnkú rẹ̀, àti pé ó jíǹde. Sẹ́mi yìí pé àti pé a sìnkú rẹ̀ yẹn, ó ní ìdí ẹ̀ tó fi sọ. Ìdí ẹ̀ tó fi sọ ni wípé sẹ́ni pé láyé ìgbà yẹn, àwọn oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló ń jà rìnrìn káàkiri láyé ìgbà tí Pọ́ọ̀lù kọ nǹkan yẹn sí àwọn ará Kọ́ríńtì. Nítorí náà, ara nǹkan tí ó máa ń jẹ́ bí àwọn ẹ̀kọ́ òdì tó wà nígbà yẹn tí àwọn kan bẹ̀rẹ̀ sí kọ́ àwọn èèyàn, òun ni wípé Jésù wípé kò kú, wípé ó kàn pòórá ni. Ara àwọn ẹ̀kọ́ kan wà táwọn èèyàn máa ń kọ́ wọn nígbà yẹn. Ara àwọn ẹ̀kọ́ òdì mìíràn wà tó wà tó jẹ́ wípé ó sọ wípé Jésù o, nígbà tó kú, wípé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n sáré wá, wọ́n sáré, wọ́n wá jí gbé lóru, wípé kò jíǹde. Àárí ìyẹn tí wọ́n sọ bẹ́ẹ̀ nínú ìwé Matthew, wọ́n tiẹ̀ ṣàlàyé ìyẹn ń bẹ̀, tó jẹ́ pé àwọn ara àwọn irọ́ tí wọ́n ń pa fún àwọn èèyàn láyé ìgbà yẹn, tó sì jẹ́ wípé kò tiẹ̀ fọgbọ́n yọ. Tá a bá sọ̀rọ̀ ẹ̀ dáadáa, tá a bá ṣe àgbéyẹ̀wò ẹ̀ dáadáa, á rí i pé irú irọ́ tí ò tiẹ̀ fọgbọ́n yọ rárá ni. Èkejì, ara àwọn ẹ̀kọ́ òdì mìíràn tó wà tó jẹ́ pé wọ́n ń kọ́ àwọn èèyàn gbà yẹn, tó sọ wípé Jésù ò kú nígbà tí wọ́n kàn má gbélébùú, wípé nígbà tó yá, nígbà tí ilẹ̀ ṣú ni àwọn kan wá ràn lọ́wọ́ ni ó sáré kúrò lórí àgbélébù, igi àgbélébù yẹn. Nítorí náà, ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nígbà tó yá, wọn ò rí, wọ́n wá sọ pé ó ti jíǹde. Ara àwọn ẹ̀kọ́ òdì tó ń lọ láyé ìgbà yẹn nìyẹn. Nítorí náà ni ló fà tó jẹ́ pé nígbà tí Paul ń kọ̀wé sí àwọn ará Kọ́ríńtì yìí, kò fi sọ wípé ìhìnrere Kristi ó ní í ṣe wípé pẹ̀lú wípé Jésù kú fún ẹ̀ṣẹ̀ wa nìkan. Ó ní pé ó gbọ́dọ̀ dá yín lójú pé kò ń ṣe pé ó kú fún ẹ̀ṣẹ̀ wa nìkan. Àsín, ó ní wípé àti pé a sìnkú rẹ̀. Ìyẹn ni pé lóòótọ́ ló kú. Ẹni tí ò bá kú lóòótọ́, wọn kì í sin. Ó ní pé àti pé a sìnkú rẹ̀, ìyẹn ni pé lóòótọ́ ni Jésù kú. Ìdí ẹ̀ tí ó fi sọ nípa tó fi sọ gbólóhùn wípé a sìnkú rẹ̀ yẹn nìyẹn. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. Ó ní pé àti pé ó jíǹde ní ìjọ kẹta gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Nítorí náà, nǹkan mẹ́ta ló sọ. Ó ní pé Jésù Kristi kú, wípé a sìnkú rẹ̀, wípé ó sì jíǹde. Ǹjẹ́ mọ̀ wípé àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì kan wà, wọ́n ń ṣe wọ́n sínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì o, ẹlẹ́kọ̀ọ́ mìíràn nínú ẹ̀sìn mìíràn ni wọ́n wà, tó yẹ kí wọ́n tiẹ̀ máa ń kọ́ wá ní pé kò ń ṣe Jésù Kristi ni wọ́n kàn máa gbélébù. Wọ́n á ní pé àwọn kan àti ẹ̀gbọ́n táwọn kan sọ pé Judas ni wọ́n kàn máa gbélébù. Oríṣiríṣi bẹ́ẹ̀ ló wà. Ẹ̀kọ́ òdì ni, ẹni tí ò bá Bíbélì mu, tí ò bá ọ̀rọ̀ Ọlọ́run mu ni. Nítorí pé ṣe rí àwọn tí kìíní ìṣojú wọn, àwọn ni wọ́n kọ̀wé sílẹ̀. Nígbà tí wọ́n sì kọ̀wé sílẹ̀, wọ́n sọ nípa nǹkan tó sojú wọn kòrò. Ìwé tí wọ́n sì kọ sílẹ̀ àti ẹ̀rí tí wọ́n jẹ́ wípé Jésù Kristi jíǹde ní tòótọ́, wípé lóòótọ́ ni Jésù jíǹde. Nítorí pé ẹ jẹ́ yín sọ nǹkan kan fún yín wípé àjíǹde Kristi kò ń ṣe nǹkan tó jẹ́ wípé ó fọgbọ́n yọ ní ọgbọ́n orí ènìyàn. Màá sọ díẹ̀. Ó ní wípé nítorí pé téèyàn bá kú, èèyàn ò ń jíǹde. Tí gbogbo èèyàn bá ti, gbogbo èèyàn tá a mọ̀ tí wọ́n ti kú, wọ́n kú, wọ́n sì kú fínfín ni, ibẹ̀ ló sì parí sí, wọn ì jíǹde. Nítorí náà, tá a bá sọ wípé ènìyàn kan kú, ó jíǹde, àti wípé lẹ́yìn ìgbà tó jíǹde yẹn, ó ti wà láàyè látìgbà yẹn, a ó rí i pé tí èèyàn bá ronú nípa ẹ̀, a rò pé bóyá kò ń sóòótọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé àjíǹde Kristi, èèyàn gbọ́dọ̀ gbàgbọ́ kó tó lè di ẹni ìgbàlà, nítorí pé nǹkan tí èèyàn nílò láti gbàgbọ́ ni.
Kò ń ṣe nǹkan tó ní í ṣe pẹ̀lú ọgbọ́n orí, nǹkan tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ ni. Ẹ sì rí wípé nígbà tí Jésù Kristi Olúwa wa tó jíǹde, tó yẹ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí di ẹni ìgbàlà, tí wọ́n bẹ̀rẹ̀ sí wàásù ìhìnrere rẹ̀ káàkiri fún àwọn ènìyàn, nǹkan kan tí wọ́n sọ fún wọn òun ni wípé tí wọ́n bá gbàgbọ́ wípé Ọlọ́run jí dìde, wípé wọ́n ó di ẹni ìgbàlà. Kí mo tọ́ka sí ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 9 nínú ẹ̀kọ́ méjì tó kọjá sẹ́yìn. Mo sọ fún wa, ó sọ pé tí ìwọ bá gbàgbọ́ nínú ọkàn rẹ wípé ike Ọlọ́run jí dìde kúrò nínú òkú, ó ní wípé a ó gbà ọ́ là. Ìyẹn ni wípé ìgbàgbọ́ wọn gangan, ìgbàgbọ́ tó ń fún wọn ní ìgbàlà, ó ní í ṣe pẹ̀lú kí wọ́n ó gbàgbọ́ wípé Jésù jíǹde kúrò nínú òkú, kí wọ́n ó gbàgbọ́ wípé iṣẹ́ ìgbàlà yẹn ti di àṣeparí. Ó ní díẹ̀ tó jẹ́ wípé Jésù fi gbọ́dọ̀ jíǹde kúrò nínú òkú kí iṣẹ́ ìgbàlà tó di àṣeparí. Ààyè ò gbà mí láti lọ sínú gbogbo àlàyé tó ní í ṣe pẹ̀lú pàtàkì àjíǹde yẹn nínú iṣẹ́ ìgbàlà. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ òun ni wípé nígbà tí wọ́n ń wàásù ìrere Kristi, tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀ yẹn, wọ́n ń sọ fún wọn wípé wọ́n gbọ́dọ̀ gbàgbọ́ nínú àjíǹde Kristi, nítorí wípé wọn kò ń ṣe dandan kí wọ́n gbàgbọ́ pé Jésù kú, nítorí pé gbogbo èèyàn ló máa ń kú. Nítorí náà àti gbàgbọ́ pé Jésù kú kò nira. Èyí tó nira ń bẹ ní àti gbàgbọ́ pé ó jíǹde, nítorí pé èèyàn kì í jíǹde. Nítorí náà ni wọ́n fi sọ wípé tí ìwọ bá gbàgbọ́ nínú ọkàn rẹ wípé Ọlọ́run jí dìde, wípé a ó gbà ọ́ là. Ìyẹn nítorí pé ìyẹn ni ó tako òye ènìyàn, nǹkan tó tako ìrònú ènìyàn, tó tako àròjinlẹ̀ ènìyàn, ó nìyẹn. Èyí tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ láti wá fi dá wa lójú wípé lóòótọ́ ni Jésù Kristi jíǹde. Ǹjẹ́ ẹ mọ̀ wípé nǹkan tó jẹ́ wàhálà, tó jẹ́ ìṣòro gan-an fún àwọn onígbàgbọ́ nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, ó ní wípé wọ́n ń sọ fún àwọn ènìyàn wípé Jésù jíǹde. Nǹkan tí àwọn èèyàn fi kórìíra wọn, nǹkan tó sì ń fa inú ni bí ni fún wọn nìyẹn, wípé Jésù kú o, ó sì jíǹde. Nítorí náà tó bá wá jẹ́ wípé kò jíǹde, tó yẹ pé kò jíǹde, ǹjẹ́ ẹ mọ̀ wípé a jẹ́ pé irọ́ ni ń pa fáwọn èèyàn nìyẹn? Báwo ni gbogbo wọn ó sì wá máa parọ́ fún àwọn ènìyàn débi wípé wọ́n ó wá máa fi ẹ̀mí ara wọn wéwu? Nítorí pé wọ́n mọ̀ nǹkan tó lè yọrí sí. Wọ́n mọ̀ wípé tí wọ́n bá fi mú àwọn níbi táwọn ń wà tí ń wàásù ìrere Kristi, àwọn tó ń ṣe inúnibíni sí wọn, nítorí pé àwọn ọlọ́lá, àwọn ìjòyè, àwọn ìjọba ó wà lára àwọn tó ń ṣe inúnibíni sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n sì ti fi pa, ni wọ́n ti pa gẹ́gẹ́ bí àpẹẹrẹ wípé tẹ́ ẹ̀ bá dẹ́kun àti máa wàásù yìí, bá a ṣe pa àwọn kan nínú yín bẹ́ẹ̀ náà lápá wọn. Àrí àpẹẹrẹ nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 7 nígbà tí wọ́n sọ Stefanu lókùúta pa. Àrí àpẹẹrẹ rẹ̀ ńbẹ̀ níbi tó ti ń wàásù ìrere Kristi náà ni. Oríṣiríṣi àwọn bẹ́ẹ̀, Jòhánù tí wọ́n bẹ́ lórí náà, oríṣiríṣi àwọn èèyàn bẹ́ẹ̀ ni wọ́n ṣe inúnibíni sí. Nítorí náà àti máa wàásù ìrere Kristi, báwa ṣe ń wàásù iṣẹ́ ìpò rọrùn ní ìsìn láti wá sórí ayélujára láti máa wàásù ìrere Kristi, kò rọrùn bẹ́ẹ̀ nígbà yẹn. Nǹkan tó jẹ́ wípé tí wọ́n bá sọ wípé Jésù jíǹde, wọ́n ó mú wọn, wọ́n ó pa wọ́n, wọ́n ó ṣe inúnibíni sí wọn ni. Nítorí náà wọ́n mọ nǹkan tó lè gbàbẹ̀ yọ. Síbẹ̀síbẹ̀ wọ́n tẹnu mọ́ wípé lóòótọ́ ni Jésù jíǹde, nítorí pé wọ́n rí lójúkorojú. Ìdí ẹ̀ nìyẹn tá a fi pè wọ́n ní ẹlẹ́rìí. Jésù sọ fún wọn nínú ìwé Lúùkù orí 24, ó ní pé ẹ̀yin sì ni ẹlẹ́rìí nǹkan wọ̀nyí. Lẹ́yìn ìgbà tí Jésù jíǹde ló ń sọ yẹn fún wọn, ó ní pé àwọn ni wọ́n jẹ́ ẹlẹ́rìí nǹkan wọ̀nyí. Nítorí náà lóòótọ́ ló dá wọn lójú wípé Jésù jíǹde. Kò wá ṣe wípé bóyá fún àwọn 12 yẹn nìkan o, àwọn tó ké 11 tiẹ̀ ni wọ́n ń gbà yẹn, torí pé Júdásì ò sí lára àwọn mọ́ ń gbà yẹn. Kò ń ṣe pé fún àwọn 11 yẹn nìkan ni wọ́n rí Jésù. Ẹ jẹ́ ká wá wo nǹkan tí Paul tó ń sọ. Tá bá dúró ní ìwé Kọ́ríńtì kìíní orí 15 yẹn, ẹ jẹ́ ká wo nǹkan tí Paul tó ń sọ gẹ́gẹ́ bí ẹ̀rí wípé kò ń ṣe àwọn tó ń wàásù Kristi yẹn nìkan, kò ń ṣe àwọn tó jẹ́ àpòsólì Kristi yẹn nìkan ni wọ́n rí pé lóòótọ́ ni Jésù jíǹde. Ẹ jẹ́ wo ẹsẹ̀ 5 ìyẹn ní ìwé Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 5. Ó ní pé àti pé ó farahàn Kéfà, lẹ́yìn èyí àwọn 12. Ó ń sọ nípa ìdánilójú wípé lóòótọ́ ni Jésù jíǹde nìyẹn, wípé nígbà tó jíǹde ó farahàn ta ni? Ó farahàn Kéfà, yẹn ni Pétérù. Ó ní pé lẹ́yìn ìyẹn ó farahàn àwọn yòókù, àwọn 12. Ó ní pé lẹ́yìn èyí ó farahàn àwọn ará tí ó ju 500 lọ lẹ́ẹ̀kan. 500 is 500. 500. Ìyẹn ni wípé lẹ́ẹ̀kan ṣoṣo èèyàn 500 wọ́n ń rí Jésù báyìí lẹ́yìn ìgbà tí ó jíǹde kúrò nínú òkú. Sẹ́yìn pé nínú àwọn ẹ̀kọ́ tó kọjá mo sọ fún wa nígbà tí mo tọ́ka sí ibi tá à ń kà yìí, mo sọ wípé èèyàn 500 wọn ò lè máa sarán lẹ́ẹ̀kan ṣoṣo, tàbí bóyá èèyàn 500 ló ń rí vision lẹ́ẹ̀kan ṣoṣo. Nítorí náà lóòótọ́ ni Jésù Kristi jíǹde, lóòótọ́ ni Jésù Kristi jíǹde. Nítorí náà tá a bá ń wàásù ìrere Kristi, à ń sọ fún àwọn ènìyàn láti gbàgbọ́ nínú ìrere Kristi, láti gbàgbọ́ nínú àjíǹde Kristi. Àjíǹde Kristi yìí sì lélẹ́yìí, báwo ló ṣe kàn wá? Bó ṣe kàn wá lélẹ́yìí ò ní wípé gbogbo ènìyàn pátápátá, gbogbo ènìyàn pátápátá, gbogbo wa àjẹkú ní gbèsè, àjẹkú ní gbèsè. Nítorí náà ohun tó jẹ́ ojútùú sí ikú tá a jẹ ní gbèsè, ikú nípa ti ẹ̀mí, ikú nípa ti ara, ohun tó jẹ́ ojútùú sí òun náà ni ìyè èyí tó wà lọ́dọ̀ Jésù Kristi. Tá a bá ń sọ nípa ìyè yìí, à ń sọ nípa ìyè àìnípẹ̀kun. Kí ni ìyè àìnípẹ̀kun? Ìyè àìnípẹ̀kun ni wípé Ọlọ́run ó jí wa dìde ní ìkẹyìn ọjọ́. Ìyè àìnípẹ̀kun nìyẹn. Nítorí náà ẹ má ronú jù pé kí ni ìyè, kí ni ìtumọ̀ ìyè àìnípẹ̀kun? Òun ni wípé ní ìkẹyìn ọjọ́ o, Ọlọ́run ó jí wa dìde. Ìyẹn ni wípé a ní pàdánù ẹ̀mí wa, a ní lọ sínú ìparun, pé Ọlọ́run ó jí wa dìde. Nǹkan tá à ń pè ní ìyè àìnípẹ̀kun nìyẹn. Ìyè àìnípẹ̀kun yìí sì lélẹ̀ ọ̀dọ̀ ta ló wà? Ọ̀dọ̀ Jésù Kristi ni ìyè àìnípẹ̀kun wà. Nítorí náà báwo la yóò ṣe wá dá wa lójú wípé Ọlọ́run ó jí wa dìde? Ṣé ẹ mọ̀ wípé nǹkan téèyàn bá ti rí rí, téèyàn bá ti rí rí, ó ń rọrùn láti gbàgbọ́ wípé nǹkan yẹn ó sì ṣẹlẹ̀, nítorí pé a ti rí tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ rí. Nítorí náà ìgbàgbọ́ nínú wípé lóòótọ́ ni Ọlọ́run jí Jésù Kristi dìde, ó ní ìdánilójú wípé lóòótọ́ ni yóò jí àwa náà dìde. Bó ṣe kàn wá nìyẹn. Ìyẹn ni wípé ó dá wa lójú wípé fún àpẹẹrẹ nísinsìnyí, ṣé mọ̀ wípé nígbà tí Dáfídì tó fẹ́ lọ bá Gòláyátì jagun, tó wá sọ́dọ̀ Sọ́ọ̀lù, ara nǹkan nígbà tí wọ́n bi léèrè ká, ìwọ ọmọdékùnrin yìí, o mẹni tí o fẹ́ lọ bá jagun yìí o, ẹni tó fẹ́ lọ bá jagun yìí òmíràn mọ̀ ni, jagunjagun ni o, láti kékeré rẹ̀ kò mọṣẹ́ mi o, kò kọ́ṣẹ́ mi o, iṣẹ́ ogun nìkan ló kọ́ o, ìwọ fẹ́ lọ bá jà, orí tí gbogbo wa ń sá fún un. Kí ni nǹkan tí Dáfídì sọ? Dáfídì sọ nípa àwọn nǹkan tí Ọlọ́run ti ṣe fún un tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó sọ nípa àwọn ẹ̀rí tó ní í ṣe pẹ̀lú àwọn ìfarahàn agbára Ọlọ́run nínú ayé òun. Ìyẹn ló fún un ní ìgboyà láti lọ kojú Gòláyàtì. Nítorí náà gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan náà, nǹkan tó ń fún wa ní ìdánilójú wípé Ọlọ́run ó jí wa dìde lẹ́yìn ayé yìí, òun ni wípé ó ti jí Jésù Kristi dìde gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì fi pe Jésù Kristi ní àkọ́bí nínú àwọn òkú. Àkọ́bí, ìyẹn ni wípé tó máa sọ pé àkọ́bí, ó túmọ̀ sí wípé àwọn ọmọ míì wà. Nítorí pé ẹni tó bá lọ́mọ kan, kì í pe ọmọ rẹ̀ ní àkọ́bí. Tá bá sọ pé àkọ́bí, ìyẹn ni pé àwọn míì wà nìyẹn. Nítorí náà àkọ́bí láti inú òkú wá, ó túmọ̀ sí wípé ó ní ẹni àkọ́kọ́, ṣùgbọ́n kò ń ṣe pé orí ẹ̀ ni ó parí sí. Nítorí pé nípa agbára rẹ̀, nípa ẹ̀mí kan náà tó jí Jésù dìde, yóò jí àwa náà dìde tá a bá gbàgbọ́ nínú rẹ̀. Ìdí ẹ̀ sọ ó ní pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fẹ́ ń bẹ̀rẹ̀ nǹkan sọ pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ṣe kíni, kó lè ní ìyè àìnípẹ̀kun. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.